Gbogbo àlàyé lọ́lọ́run rán mi sí. Ọlọ́run ní kí n sọ nǹkan kan fún ẹ tó máa yí ayé ẹ padà, tó máa sọ ẹ́ di ẹni ọ̀tọ̀, tó máa sọ ẹ́ di ẹni ọ̀tun. Ìwé Ọlọ́run lórí orí Dáfídì 126 verse 1. Ó ní ìgbà tọ́lọ́run dá ìkólọ Síónì padà, ọ̀rọ̀ wọn dàbí àlá. Ẹsẹ̀ kejì wá sọ wípé ẹnu wọn kún fún ẹ̀rín. Mo ní ẹnu wọn kún fún ẹ̀rín, wọ́n dẹ̀ kọrin àdídùn sí Olúwa. Ìyanu tétí á gbọ́, ìyanu tá a farahàn tójú á rí, ìyanu tẹnu á sọ, Ọlọ́run máa ṣe fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti rí fídíò yìí, tí máa jẹ́ ẹ̀kọ́ àti ìríjú Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ti ń fi ìnira ṣe tẹ́lẹ̀ látọ̀nà kẹbẹ̀ sí máa fi rọrùn ṣe. Ara kì í ní ọ̀gẹ̀dẹ̀, ara ò gbọ́dọ̀ rí níyín. Ìran ọ̀gẹ̀dẹ̀ kan kì í sunkún àti dẹ̀ pé ẹ̀ ní dààmú mọ́. Ohun tó lé mọ́ yín kókókó lónìí kó wá di ẹ̀rọ̀. Gbogbo ibi tí bàtà ti ń ta ilé ẹsẹ̀, Ọlọ́run bòróró ìtura sí i. Látòní lọ, yípadà rere ó ti dé bá yín. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò yí padà. Ẹ fi ṣọwọ́ sáwọn èèyàn méje, kẹ́ dẹ̀ kọ comment, kẹ́ like, kẹ́ subscribe. Ẹ jọ̀ọ́, ẹ listen sáwọn instruction wọ̀nyí o. A fi ń polongo ìhìn rere Ọlọ́run ni. So tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ ṣèyí. Àlàáfíà ni fún yín.